Ẹ káàárọ̀, mo kí gbogbo wa pátápátá nílùú Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀. Mo bẹ̀rẹ̀ lórí kábíyèsí wa, bàbá wa HIM Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Mo kí n pé kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọba kan jẹ́ kó pẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. A kú tayẹyẹ eré ti bọ́ọ̀lù bẹ́ẹ̀ la máa rí. Ẹ̀ ń ṣe mẹ́wàá bàbá. Ọlọ́run bá máa wà pẹ̀lú yín. Àṣeyọrí ilẹ̀ ó máa ṣe nínú ayé, àṣeyọrí ní gbogbo wa ó máa ṣe. Adẹ̀kú ìmúra Ògbómọ̀ṣọ́ Cradles Carnival. Ọlọ́run bá jẹ́ kó bá wa láyé, kó bá wa láyé, kó bá wa níbi tó dáa. Gbogbo àwọn tí ó wà, Ọlọ́run kó ṣọ́ wọn wá. Tí wọ́n bá tún wá dé tán, Ọlọ́run kó ṣọ́ gbogbo Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ lápapọ̀. Tí wọ́n bá tún wá ń lọ, Ọlọ́run kó dáàbò bò wọ́n títí tóníkàlùkù fi dé ibi tí ó ti wá láyọ̀. Tí wọ́n bá tún wá débẹ̀ tán, ibẹ̀ ò ní dàrú mọ́ wọn lọ́wọ́, yóò túbọ̀ máa dùn sí i ni. Kò ní jẹ́ wípé gbà mọ́ wálé carnival ní wàhálà báyìí ṣẹlẹ̀, ire ní ó máa ṣẹlẹ̀ nínú ayé wa, nínú ayé everybody. Àmín àṣẹ. Mo kí yín bàbá, ẹ kú àṣeyẹ, Ọlọ́run á wà pẹ̀lú yín. Ọlọ́run tó gbé gbogbo ètò yìí kalẹ̀ ni ló máa parí rẹ̀. Mo kí gbogbo àwọn mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀ látòkèdélẹ̀ nílé lóko lẹ́yìn odi. Mo kí gbogbo àwa Kìrìsìtẹ́nì látòkèdélẹ̀ nílé lóko lẹ́yìn odi. Mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe látòkèdélẹ̀ nílé lóko lẹ́yìn odi. Mo kí gbogbo wa wípé ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Mo kí onílé, mo kí àlejò, mo tún dé, èmi ọmọ yín ni Ọ̀rẹ́ Ràṣídì Olúgbọ́n, mo tún dé lónìí. Ẹ ó gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ ó gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Omi tí ń tán lẹ́yìn ẹja Lèmọ́mù Yunus Taliat, èmi ó dẹ̀ fi hàn yín. Ìmáàmù Yunus Taliat yóò kúrò lórí oyè. Ó máa kúrò ńbẹ̀, kò ń sóye rẹ̀. Gbogbo ayé ti pariwo fún un. Àwọn tó ní ẹbí Ayílára gan ti sọ pé kó wá fira ẹ̀ hàn, kò lè jáde. So ó ti fi hàn dájúdájú gbangba wípé Lèmọ́mù Yunus Taliat gbé gbogbo nǹkan lọ lásìkò. Àsìkò tá ti ń fọnre, tá ń fọnre, everybody ń pariwo yìí tí ò lè jáde, tó ń ṣe ọgbọ́n àrékérekè. Ó ti fi hàn dájúdájú wípé ò kì í dá kọ̀kọ̀ dájú wípé ojúlówó ọmọ ọkọlé Ayílára ìní ẹ́. Àwọn kan dẹ̀ ti sọ, wọ́n ti sọ débẹ̀, wọ́n ní wípé bàbá Lèmọ́mù àgbà Yunus Taliat pé wọ́n gbà á wò ní nínú ilé Ayílára. Wọ́n ní wọ́n gbà á wò nínú ilé Ayílára yẹn, bàbá tó bí Lèmọ́mù Yunus Taliat. So kò ń ṣe gun ẹrú, kò kí ń ṣe gun àwọn tó wá kéwú ńbẹ̀, kò sì kí ń ṣe igun ojúlówó bíbí ọmọ ẹbí Ayílára, kò ní bàtàn pẹ̀lú wọn. Therefore, ọ̀rọ̀ yẹn rú wọn lójú. Ọlọ́tọ́lọ́run bá ti ní kọ́rọ̀ orin ló máa rìn. Ẹ jẹ́ ká gbé yẹn, ká gbé sẹ́gbẹ̀ẹ́. Mo fẹ́ tú àwọn àṣírí ọ̀rọ̀ kan fún yín. Ẹ gbọ́ àṣírí ọ̀rọ̀ ní àárọ̀ yìí. Ẹ gbọ́ àṣírí ọ̀rọ̀. Ṣé ẹ rí, mo fẹ́ kó yé wa, kó yé wa dájú ṣáká wípé òtítọ́, òdodo, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Irọ́ pọ́nbélé, èké, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Igun tó bá wá wù kó ní kálukú ó fì sí, kó dúró ńbẹ̀, kó fẹsẹ̀ múlẹ̀ ńbẹ̀ dandan, kó má kúrò ńbẹ̀. Tó bá jẹ́ pé irọ́ ló bá fẹ́ pa, èké ló bá fẹ́ ṣe, dúró ti irọ́ àtèké rẹ̀ yẹn látòkè délẹ̀ ni, má làtàn. Tó bá jẹ́ pé òótọ́ òdodo ló bá fẹ́ sọ, dúró pẹ̀lú òtítọ́ àtòdodo rẹ̀ yẹn, fẹsẹ̀ lélẹ̀ ńbẹ̀. Má kúrò ńbẹ̀ o, má yege ńbẹ̀, má jẹ́ kí ọ̀rọ̀ ẹnu rẹ̀ kó yàtọ̀. Ẹ rí i wípé àwa tá a dúró ti òtítọ́, àwa la máa lékè. By the grace of Almighty God, ní agbára títóbi tọlọ́run ọba tí kì í dájọ́ ọ̀rọ̀, tí kì í dájọ́ èké, tí kì í ṣe gbé lẹ́yìn alábòsí. Tó jẹ́ pé bẹ́jọ́ bá ṣe rí lọ́lọ́run máa ń dá. Ó lè pẹ́ o, ó lè jìnnà, ṣùgbọ́n lójú àwọn ẹ̀dá ó máa ń pẹ́ ni, kò pẹ́ lójú Ọlọ́run ọba. Limam Yunus Taliat kò ń sórí ipò rẹ̀ ló wà, kò kí ń sórí ibi tó yẹ kó wà ló wà. Ibi tó wà tí wọ́n ti fi jẹ Lèmọ́mù àgbà nílùú Abẹ́òkúta, tínú wọn dùn sí i, tọkàn wọn dùn sí i, tó jẹ́ pé àwọn ni wọ́n pè kó wá ṣe é, ó ti fibẹ̀ sílẹ̀. Therefore, ó ti dójú ti àwọn ará Abẹ́òkúta, ó ti ṣàbùkù fún wọn, kò pọ́n wọn lé, ó ti yẹ̀yẹ́ wọn. Ó wò wípé oyè tí wọ́n fún òun, oyè rabata rabata, oyè náà jọ lójú ń bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nígbà tó tún rí ti Ògbómọ̀ṣọ́ tó garùn wó lọ́nkan wípé owó tó wà bí eléyìí ju tàbẹ́òkúta lọ, ó filẹ̀ nígbà tí wọn ò ro kàn. Ó fi sílẹ̀, ó já wọn sílẹ̀ ní kolombo nígbà táwọn ò ro kan rẹ̀, tí wọn ò múra rẹ̀. Àbẹ́ẹ̀rí wípé Lèmọ́mù Yunus Taliat kò mú oore, kò mú oore ènìyàn. Oore tẹ́nìyàn ṣe fún, táwọn ènìyàn ṣe fún, àwọn àáfàá ńláńlá jàǹkànjàǹkàn nílùú Abẹ́òkúta, àwọn èèyàn ńláńlá jàǹkànjàǹkàn nílùú Abẹ́òkúta, àwọn ọmọ bíbí òríjínà ojúlówó ọmọ Abẹ́òkúta gangan, oore tí wọ́n ṣe fún kò mọ́. Màá sọ fún yín láàárọ̀ yìí o, màá tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀. Omi ti ń tán lẹ́yìn ẹja rẹ̀, omi yóò sì tán ní finally. Lèmọ́mù àgbà Yunus Taliat ó máa kúrò lórí oyè la fi ń sọ fún wípé kó kúrò nígbà tó máa yẹ.
La fi ń sọ fún wípé kó kúrò nígbà tó jẹ́ wípé ojú tí ò ní sí fún un bí ó ń bá bọ̀ yẹ lọ́mọ yẹ kó forú lọ lÓgbómọ̀ṣọ́. I'm telling you sincerely, ọlọ́mọ yẹ kó fi òru sá lọ, ilé ọkàn mọ́ wọn á wá ẹtì tí wọ́n ní rí ẹ mọ́ ti dábẹ́kúta padà ọ̀bí ibi tó bá ń wẹ̀ ó ti lọ. Ẹ ló mú wa pariwo. Mo dẹ̀ afẹ́kẹ́ ṣàkíyèsí nǹkan kan. Àwa tá a dúró lórí òtítọ́, tá a dúró lórí òdodo wípé dájú sáká òye yóò kí n sòye rẹ̀, kó prove ara rẹ̀, kó fira ẹ̀ hàn. Tí ó lè fira ẹ̀ hàn, àwọn èèyàn lè máa wò wá pé wàhálà wa pọ̀, òun gan wá fẹ́ mú wa gẹ́gẹ́ bí ọ̀tá. Àìdí ẹ̀ sọ̀tà wa lọ́rẹ́ rẹ̀, torí wípé àwa fẹ́ kó dáa fún un, a dẹ̀ fẹ́ kó rìnrìn tó straight, ìrìn tọ́lọ́run fẹ́ tà ní Muhammad sallallahu alayhi wa sallam tó sáyẹ̀nsì làwa ń fẹ́ kó rìn. Ẹ rí i pé ńgbà táwa takú sórí òtítọ́, tá a takú sórí òdodo yẹn, ẹ̀rù ń balẹ̀ mọ́mú àgbà Yunus Taliat, ọkàn rẹ̀ mè gbè gbè gbè, ọkàn rẹ̀ ò balẹ̀, kò dẹ̀ lè balẹ̀ àfi tó bá tó kù lórí oyè yẹn. Ọkàn rẹ̀ ò lè balẹ̀, bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọkàn rẹ̀ ò lè balẹ̀ àyàfi tó bá jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ ojúlówó ọmọ bíbí ilé Ayílára ni, táwọn ilé Ayílára wá sọ̀tẹ̀ rẹ̀, but wọn ò tún lè rọ́tẹ̀ rẹ̀ sí. Gbogbo ẹnu mo fi sọ, káwọn ilé Ayílára gan kan máa gbọ́ mi, wọn à lè rí ọ̀tẹ̀ rẹ̀ ṣe. Tí mo fi sọ pé wọn à lè rí ọ̀tẹ̀ rẹ̀ ṣe nítorí pé ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára ni, gbogbo wọn ò lè gbè sẹ́yìn ilé Ayílára tán. Á rí àwọn kan tí ó ṣàánú bàbá rẹ̀, tí ó ṣàánú ìyá rẹ̀ nínú ilé wípé ha níta ń dánwò yìí mọ̀ lágbára, tá a sì mọ̀ pé òrìjínà ọmọ ọkọ bíbí ilé Ayílára ni bàbá rẹ̀. Ìyẹn tó bá jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ lè mọ́ màgbà Yunus Taliat ojúlówó bíbí ọmọ ọkọ ilé Ayílára ni. Á rí lára àwọn ẹ̀gbọ́n bàbá rẹ̀, á rí lára àwọn àbúrò bàbá rẹ̀, á rí lára àwọn ọba kan rẹ̀ tí ó dòńdò wípé adìẹ òkè ń kú ká dẹyin ẹ̀nù, adìẹ ò lè kú ká dẹyin ẹ̀nù o, á tọ́jú ẹyin ẹ̀ ní á dẹ̀ máa kẹ́ ẹ, torí wípé bẹ́ẹ̀ ṣe ń ṣe fún un lójú ayé àwọn ìtàwọn náà bá kú, kí ni possibility pé ẹ̀ lè ṣe bẹ́ẹ̀ fọmọ àwọn ara àwọn àgùn kan tí ó tún dúró tó jórí jídà, tí wọ́n máa sọ òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé pé rárá, tí wọ́n máa fi evidences hàn lóòótọ́, tí gbogbo ayé wà rí pé kedere ipò ọmọ bíbí ilé Ayílára ni, á wàá tò sẹ́yìn rẹ̀ àti rí pé ìtọ́ fojú hàn nìyẹn. Bọ̀ ibi tọ́rọ̀ wà yìí, ibi tọ́rọ̀ dé dúró, kò sótìtọ́ kan tó jáde lẹ́nu Lèmọ́mù Yunus àgbà, Lèmọ́mù Yunus Taliat, kò sótìtọ́ kan tó jáde látẹnu ẹ̀. Ẹ̀dẹ̀ máa jẹ́ kí n tàn yín o, látòní yìí lọ, èmi ò lè pè é Lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́ mọ́, Imam Yunus ó ti tán, because èmi ti bá mo ti bá fà á débi wípé kó sọ, kó proof ara ẹ̀. Mo ti bá a sọ̀rọ̀ débi pé kó fira ẹ̀ hàn. Èmi ti bá a sọ, mo ti sọ sọ, mo ti ṣe fọ́nrán oríṣiríṣi jáde. Ó wù mí kí n tò sẹ́yìn ẹ̀. Àlọ́ wù mí kí n tò sẹ́yìn ẹ̀ gidigbi, kí n jà fún ẹ, torí pé o jẹ́ ọ̀dọ́. Wọ́n ń po onímọ̀, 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 onímọ̀. Àpẹẹrẹ ìmọ̀ yẹn wá dà báyìí. Àpẹẹrẹ ìmọ̀ yẹn dà wípé onímọ̀. Àpẹẹrẹ yẹn dà, àpẹẹrẹ ìmọ̀ yẹn dà wípé o lọ sí school. Àpẹẹrẹ ìmọ̀ yẹn dà wípé o lọ sí ilé kéwú, gba professor. Sẹ́nu lásán wọ́n fi ń gba professor ní certificate lásán la fẹ́ jẹ ni? Kí ìṣesí certificate yẹn ó gbọ́dọ̀ hàn nínú ayé ẹ. It must have to reflect in your life, in your movement, in everything you do in life. Nínú ara ẹ gangan, àpẹẹrẹ certificate yẹn gbọ́dọ̀ hàn. Nínú ọ̀rọ̀ sísọ rẹ̀, àpẹẹrẹ certificate yẹn ó gbọ́dọ̀ hàn. Ibi tọ́rọ̀ dé dúró yìí, wàá lọ by the grace of Almighty God. Ọjọ́ ọmọ àtọ̀ máa lọ tó dín kan lónìí yìí, ó súnmọ́ tán, ó wọlé, ó jìnnà lójú àwọn ẹ̀dá ni, ó súnmọ́ pẹ́pẹ́ lójú Ọlọ́run. Nǹkan kan bẹ mo fẹ́ ká ṣàkíyèsí, ẹ̀yin èèyàn. Ọ̀rọ̀ ń bẹ láàárọ̀ yìí o, ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà. Màá fi àwọn àṣírí kan hàn yín. Imam Yunus Taliat yóò lọ. Òtítọ́ tí ń fojú hàn kedere, òtítọ́ tí ń fojú hàn kedere. Ẹ rí wípé ní nǹkan bí oṣù mélòó sẹ́yìn, awuyewuye kan ṣẹlẹ̀ wípé ẹnìkan, àáfàá ńláńlá kan tó nímọ̀, tó lọ́lá, tó wà ní ẹgbẹ́ àwọn àlùfáà imam ńláńlá, wípé ẹ̀yìn rẹ̀ ló wà. Bàbá yẹn kàn ń pretend pé òun ò sí lẹ́yìn ẹ̀ ni. Ṣùgbọ́n inú mi dùn, bàbá yẹn ṣe fọ́nrán kan jáde. Wọ́n ṣe fọ́nrán kan jáde, mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Wọ́n ṣe fọ́nrán kan jáde wípé ìbáwí ìta gbangba, ha, nígbà míì tara bá ń kànyàn pé kò dáa, ó yẹ kí yẹn gbé pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ni mo fi ń prove fún yín. Ta ni wọ́n bá sọ̀rọ̀ yẹn? Imam Yunus ni wọ́n bá sọ̀rọ̀ yẹn wípé ìmọ̀ràn ó lásìkò, kéèyàn gbà yẹn mọ̀ràn ó ní time. Ntọ́ bá yẹ kéèyàn sọ lọ́sàn-án, tó bá sọ láàárọ̀, ó lè dalẹ̀ rú. Tó bá yẹ kéèyàn sọ láàárọ̀, tó bá sọ láàrin òru, ó lè má bá gbà mu. Bẹ́ẹ̀ ni èmi náà wá ń proof ẹ̀ fún yín wípé àwọn nǹkan kan ń bẹ tí a bá ṣe tó ṣeé ṣe ní òru, Ohun tó ṣeé ṣe nínú òkùnkùn tá à ní kábùkù ń bẹ̀. Tá a bá wá dán wò lójú ọ̀sán, àbùkù máa jáde ń bẹ̀. Àbùkù máa jáde o, àbùkù máa jáde. Then àwọn ọ̀rọ̀ kan wà tá a lè sọ lọ́sàn-án, tá a lè máa kígbe sọ. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé a lè kígbe sọ lálẹ́. Màá túmọ̀ rẹ̀ fún wa o, màá túmọ̀ rẹ̀ fún wa. Ọ̀rọ̀ ló kú ló mú mo kú mo kó mo rò wá. Ọ̀rọ̀ Imam Yunus ń lọ kó mo kó mo rò wá. Á dẹ̀ ṣàlàyé rẹ̀, yóò yé wa. Ẹ jẹ́ ká fi ṣàkàwé. Àwọn nǹkan kan bẹ tíyẹn lè ṣe lálẹ́ téèyàn ò lè ṣe lọ́sàn-án. Ó dàbí ilé tó bá súnmọ́ra wọn, tó jẹ́ pé nìkan náà ló kọ́ méjèèjì. Ó ní yàrá bíi kíní, ó ní yàrá bíi ẹlẹ́ẹ̀kejì. Ilẹ̀ tí wàá ṣú, nínú òkùnkùn ni. Èèyàn lè rìn òhò kó jáde láti inú ilé kan, ilé tí ò jìnnà tó fẹ̀gbẹ́ tira wọn, tí ó sẹ́ rìn òhò nínú òkun lóyún alẹ́ àbó òru, tẹ́nì tí ń bìlí pé nìkan kan ò wo òun, tí ó sì rìn wọnú ilé kejì, tí ó lọ sọnù bẹ̀, tí ó rìn ní òhò jáde àbí pẹ̀lú pátá. So ṣe dánwò lọ́sàn-án? Kò sí dánwò. Àbí tí mò ń sọ òye wa ni? Nísìnyí ilẹ̀ ti ṣú, òkun ti kùn, èèyàn wá yọjú wò ta, èèyàn tan tọ́ọ̀ṣì síta báyìí, ó tan ráǹdì, èèyàn rí i pé òun ò rẹ́ nìkankan, ó yọjú lójú ọ̀nà. Ilé kejì dẹ̀ ní òun ló ní ilé alákọ̀ọ́kọ́, òun ló ní, ó ní yàrá bí ilé kejì, ó ní yàrá bí ilé, but ilé tó ń lọ fẹ́ lọ sùn. Ó wá bọ́ra lẹ̀, ó wò ń bí inú yàrá rẹ̀, ó wá tan tọ́ọ̀ṣì síta, orí pé òun ò sí yẹn, wá pa tọ́ọ̀ṣì yẹn padà sẹ́yìn pókun ó tó kùn padà ni. Ó wá yọ kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́, ó fi lọ wọ yàrá kejì, ẹnìkan kan lè má rí i. So lè ṣe bẹ́ẹ̀ lọ́sàn-án gangan? Sọ́kàn rẹ̀ lè balẹ̀ kó bọ́ra lẹ̀ ń wò kó jáde láti ilé kínní kó wá lọ sí ìkejì? Kò ṣeé ṣe. Then tá a bá tún sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ sísọ, tí a bá lóun fẹ́ sọ ọ̀rọ̀ àṣírí ní ọ̀sán gangan, tẹ bá ti wò ráhàn, tẹ wo gbogbo àyíká, tẹ rí pé kò séèyàn, ẹ lè máa ṣe àbòsí, kẹ́ máa sọ̀rọ̀ lọ́rọ̀. Ọ̀rọ̀ títí mi ò gbọ́dọ̀ gbọ́, tọlọ́rọ̀ gan ò gbọ́dọ̀ gbọ́. Ẹ̀yin méjì lè dúró kẹ́ máa sọ, kẹ́ lè máa pariwo, torí wípé ẹ ti wo gbogbo àràǹdí yín, kò sẹ́nì kankan. Bọ̀ lálẹ́, ẹ lè wà ní òkùnkùn kẹ́ máa kígbe sọ̀rọ̀ náà, because ẹni tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ gan lè wà lẹ́gbẹ̀ẹ́ yín kó máa tọ̀, tàbí kó ń go dúró, kó máa dúró, kó dúró fún nǹkan kan bóyá ó retí èèyàn ní tẹ́ẹ̀dẹ̀ ní mọ̀ pọ̀ wà ń bẹ̀, ẹ̀ẹ́dẹ̀ sọ gbọ̀rọ̀ yẹn lé lọ́wọ́ tẹ̀ ní rí. Láti sọ wípé nǹkan lásìkò tíyẹn máa ń ṣe, gbogbo gbogbo tá máa ń ṣe. Lèmọ́mù Yunus Taliat, gúlégúlé rẹ̀ ó pọ̀, gúlégúlé rẹ̀ ó pọ̀, but inú mi wá dùn, inú mi dùn torí wípé ìkan lára àwọn ẹni tó pè ní igi lẹ́yìn ọgbà, tí ẹni yẹn wá tún fi ṣe fọ́nrán jáde tó sọ̀rọ̀ nípa rẹ̀ wípé gbogbo ọ̀nà tó bá lè wù kí Yunusa, Lèmọ́mù Yunusa, kó gbà wọnú ilé oyè tí wọ́n fi joyè Lèmọ́mù àgbà, Lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́ yẹn, kì bá fọ́ wíńdò wọlé gbà, kó fọ́lẹ́kùn gbà wọlé, bẹ́ẹ̀ ni kì bá lu sílígbù ló fi gbà wọlé. Ó ti wọlé, ó ti fi jẹ́, wọ́n ti fi jẹ́ ná. Wọ́n ń pe àwọn àáfàá lóríṣiríṣi wípé àwọn àáfàá ńláńlá jàǹkànjàǹkàn tí wọ́n lágbára tẹ́pẹ́ tí wọ́n bá sọ̀rọ̀, ìpasẹ̀ ọ̀rọ̀ wọn gbọ́dọ̀ hàn nínú ayé, wípé ẹ má wo oníran o, ẹ má jẹ́ kún orí yọ, ẹ má jẹ́ kún orí yọ. Àáfàá yìí gangan ni wọ́n fẹ́ sọ̀rọ̀ rẹ̀. Àáfàá yìí ṣe tó dùn mọ́ mi wájú ọlọ́ọ̀bá àtẹnìyàn, ilé ayé wọn, ọ̀nà wọn yóò dáa, torí pé mo ti ṣe fọ́nrán lórí àáfàá yìí rí pé òtítọ́ ló yẹ ká dúró tì o, òdodo ló yẹ ká dúró tì. Ní mo fi ń sọ pé kò sí bẹ̀rù báwa tá à ń sòtítọ́, báwa tá à ń sòdodo, kò sí bẹ̀rù, torí pé tá a bá dúró nídìí òtítọ́ yìí, ká dúró nídìí òdodo, àwọn tí ń ṣe àbòsí ìyàbẹ́ni tó ń rìn ìrìn tí ó mọ̀ wípé rìn tó ń rìn yìí ìdọ̀tí ni, tí ó mọ̀ wípé ọ̀gọ̀rọ̀ àwa mùsùlùmí tá a ka kéwú àtàwọn tá a ta ké tá a ka kéwú, tá à ń wò wọ́n níwò bàbá, tá à ń wò wọ́n níwò aṣíwájú, apọ̀ tá à ń wò wọ́n tọ́pọ̀lọpọ̀ òfúra pé èèyàn ń wò àwọn ń ló mú wọn ṣe kàntàkàntà, ló mú wọn sọ̀sọ̀kúsọ, ló mú wọn wàkiwà, ló mú wọn ṣe ẹsẹ̀ gbé láwùjọ wa, láwùjọ àwa mùsùlùmí, láwùjọ gbogbo àgbáyé. Táwa kan ọ̀bá wa takú tì wọ́n lọ́rùn, àlèmọ́kéwò àlèmọ́mọ́ kankan ní pàdé bọ̀, ká takú tì wọ́n lọ́rùn pé mùsùlùmí òdodo làwa náà, ẹ̀ ní bójú wa jẹ́. Mùsùlùmí òdodo ni wá, ẹ̀yìn yín láti ń kírun wá sí tẹ̀ ń sin là ń gbọ́. Tírun yín bá wá ń rìnrìn kurìn, tẹ̀ ń sọ ìsọkúsọ lẹ́nu, tẹ̀ ń dúró ìdókùdó, tẹ̀ ń farati àwọn tí ó yẹ kẹ́ ẹ farati, ojú títì lẹ̀ ń kó bá wa. Torí pé má ti dá ọ̀rọ̀ ẹ̀sìn kalẹ̀ láàrin ẹ̀sìn kejì sẹ́sìn kẹta tá a jọ ń sọ, àbẹ́sìn kìíní sẹ́sìn kejì, wọ́n mọ̀ yọ àléébù yín hàn wá. Àwọn ẹlẹ́sìn kejì tàbí igun ẹ̀sìn kínní ní àárín ẹ̀sẹ̀ di pé dínìdínì póríṣiríṣi, wọ́n máa yọ àléébù yín jáde pé iná kọ́ yìí ni ó ṣe báyìí, náà kọ́ yìí ni ó ṣe báyìí, àwọn náà kọ́ ni wọ́n ló ti lè wọ́n mú Yusuf Taliat lẹ́ńtẹ́ mọ̀ wípé ọ̀nà ìrú ló gbà wọbẹ̀.
Kò ń sòye rẹ̀ ní báwọn náà wọ́n tún dúró tì gbígbí tọ́tọ́ fi wọ́n saláfẹ̀yìntì. Ṣùgbọ́n inú mi dùn, bàbá yìí ti ń realize ara wọn díẹ̀díẹ̀, wọ́n dẹ̀ jára wọn tán, wọ́n á jára wọn tán o, wọ́n á jára wọn tán lẹ́yìn Lèmọ́mù Yunusa, wọ́n jára wọn tán lẹ́yìn ẹ̀, wọ́n ti dànù sẹ́gbẹ̀ẹ́ ibi tọ́rọ̀ ń bọ̀ yìí. Bàbá yìí sòótọ́ ọ̀rọ̀ kan, bàbá yìí sòótọ́ ọ̀rọ̀ wípé ọ̀rọ̀ tí Lèmọ́mù Yunusa tó sọ sí mọ̀lẹ́bí Alhaji olóògbé Muyideen Ajani Bello, ẹni lẹ́ni yẹn ní àpọ́nlé, kọ́lọ́run ọba kò dẹlẹ̀ fún bàbá yìí. Tá sọ sí mọ̀lẹ́bí wọn nípa wípé iṣẹ́ tí bàbá yín ń ṣe, àṣewàṣe la mọ̀ wọ́n sí, ọmọ wọn tó bá kọrin ó dàbí ẹni pé kì í fẹ́ ṣe ojúlówó ọmọ wọn. Ẹ gbọ́ sọ̀rọ̀ yẹn bọ́ ọ̀nà mu. Bọ̀bí tọ́rọ̀ dé dúró táwa kan takú sórí òtítọ́ wípé ẹ̀ ní dójú tì wá sẹ̀, ẹ̀ ní dójú tì wá. Wọ́n ti bá Lèmọ́mù àgbà, àbá ń pè Lèmọ́mù Yunusa, ó ti yọ Lèmọ́mù àgbà kúrò ń bẹ̀ jàre. Lèmọ́mù Yunusa, wọ́n ti bá a sọ̀rọ̀ wípé kó kíyè sọ̀rọ̀ ẹnu ẹ̀. Tí ẹ bá ń pèèyàn lóní fún ràìràì, àá èèyàn pà fún náà mọ́ ni, èèyàn pà fún náà mọ́ ni. Then ipò tó wà yìí kò ń ṣe pò ọmọ kékeré. Ẹ rí i pé mo ti fi ṣe fídíò sẹ́yìn sẹ́yìn ni mo fi láwọn tó bá ń tẹ̀lé fídíò mi bọ̀, ọ̀rọ̀ mi ò yé wọn yékéyéké, fídíò mi á yé wọn látòkè délẹ̀, wọn á dè mọ̀túmọ̀ rẹ̀. Ṣùgbọ́n àwọn tó bá jẹ́ wípé a ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ Master BCM TV ni, àwọn tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ ní tẹ́kọ̀ ń wo fídíò mi tuntun, àbí kẹ́ ẹ padà sẹ́yìn, ẹ padà sẹ́yìn, ẹ lọ wo àwọn fọ́nrán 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 tí mo ti ṣe. Tẹ́bà fi wo mélòó kan sẹ́yìn, ẹ wá rí i pé fídíò tuntun yìí yóò tún wá yé yín sí, yóò nítumọ̀ nínú ọkàn yín, yóò nítumọ̀ nínú ayé yín dáadáa. Imam Yunus Taliat ó need the special orientation. Ah, àṣìyàn lèmọ́mù ni, àṣìyàn lèmọ́mù pọ́nbélé ni, àṣìyàn lèmọ́mù lélẹ́yìí. Ó yẹ kí wọ́n yọ ní bí gbàgbà yọ jìgá kúrò nínú egbò. Àṣìyàn lélẹ́yìí, àṣìyàn ni ká yọ pípọ́n lè rú gan ló fi wọbẹ̀, kò ń sojú lówó ọmọ bíbí ilé ayé lára gan, kò fit ipò yìí, kò fit ipò lèmọ́mù àgbà tó wà yẹn, kò fit ẹ̀ rárá, kò bá a mú. Gbogbo ẹnu mo fi sọ, kò bá a mú rárá, kò bá ipò náà mu. Làákàyè rẹ̀, ọgbọ́n rẹ̀, ọpọlọ rẹ̀ kò bá ipò náà mu rárá. Ó kàn lọ kọ́ ẹ̀kọ́ ń sùn láti gba certificate lásán ni. Ó kàn lọ kọ́ ẹ̀kọ́, ó lọ kọ́ ẹ̀kọ́ kéwú, ó lọ kọ́ ẹ̀kọ́ ìwé láti lọ gba certificate lásán ni. Ẹ̀kọ́ tó kọ́ yẹn kò yọnu ayé ẹ̀ rárá, kò sápẹẹrẹ rẹ̀ nú ayé rẹ̀. Ipò tó wà yẹn, ipò lèmọ́mù àgbà, sípò kékeré ló pé ni? Ṣé ipò kékeré ló pé ká gbé issue tó ń pẹ̀lú ẹbí Ayílára gan sẹ́gbẹ̀ẹ́? Bàbá yìí ò fit lèmọ́mù àgbà, kò fit rẹ̀. Gbogbo ọ̀nà téèyàn gbà tí fi bápò yẹn mu kò bá mu, kò mọ́ wá ṣíṣe, kò mọ́ wá ṣíṣe. Ọ̀tẹ̀ lélẹ́yìí mọ̀ sí lórí mọ́mbàrí ọ̀tẹ̀. Topic èèyàn ló máa gbé wá sórí mọ́mbàrí, ẹni tó fẹ́ bájà ni máa gbé wá sí mọ́mbàrí. Ó tún wá sórí mọ́mbàrí yẹn di battlefield, ilẹ̀ ogun, ilẹ̀ ìjà, ilẹ̀ tí yẹn ti ń pète ìjà, títí ń jagun, tí ń fẹnu jagun. Bí kógun ó dé, bí kógun ó dé, yóò tún lọ gbé àáfàá míì náà wá tí wọ́n tún dàbí rẹ̀. Ẹ́ ká máa sọ̀sọ́kùsọ, ká máa sọ ìsọkúsọ lórí mọ́mbàrí. A tún lọ gbé àwọn àáfàá jàǹdùkú jàǹdùkú bí ẹgbẹ́ tiẹ̀, a tún lọ gbé wọn wá sórí mọ́mbàrí. Ó ti wá sọ mọ́mbàrí yìí dídàkudà. Bàbá àṣàlẹ̀ náà, Alhaji Mọ̀súrù Àbẹ́jìdé, òun ló tún wá gbé máìkì pé àwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé lèmọ́mú àgbà Yunus Taliat, gbogbo ìgbà táwọn ọ̀dọ́ fi tako bàbá wa kábíyèsí, àwọn dúpẹ́ pé kún ò sí nílé, pé wọ́n lọ sí conference l'Àbújá. Òun dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ pé wọ́n kó àdúrótì. Ẹ gbọ́ ọ̀rọ̀ rédèrèdè lẹ́nu, ẹ gbọ́ ọ̀rọ̀ jágbajàgba lẹ́nu fàgbàlagbà tó yẹ kó máa darí ìlú, kó máa tún ìlú ṣe. Pàápàá jùlọ wọ́n ní ìdílé yín lọ́sẹ̀sẹ̀ ṣe tán, kí ló tún kàn yín bíi ti àwọn míì tó ń ṣe tilé ayé lára yìí? Kí ló kàn yín bẹ́ẹ̀? Kí ló kàn yín bẹ́ẹ̀ bàbá? Kí ni tó jẹ́ pati yín bẹ́ẹ̀? Sẹ́yìn kan wàá dúró ní dúró wípé àfi kẹ́ ẹ da ojú everything rú tí ó sì dáa bẹ́ẹ̀. Ẹ ṣàtúnṣe bàbá, ẹ ṣàtúnṣe. Àwa ń wò yín, à ń kẹ́kọ̀ọ́ lára yín. Ẹ jẹ́ ni táwa ń wò tá à ń fi ń ṣe àríkọ́gbọ́n. Wọ́n ròyìn yín nù ìlú yẹn polówó ńláńlá ni yín. Ẹ̀yin gán fẹnu ara yín sọ pé ẹ dálé sẹ́lẹ̀ sínú Ògbómọ̀ṣọ́. Èmi ò fojú rí rí o, mi ò fojú rí rí. Ẹ̀yin gan ti fẹnu ara yín sọ rí pé ní investment nínú ìlú.
Ẹ sì wá máa wò kí ìlú ó bàjẹ́ bọ̀ tiwa tẹ́ wá ń wù yìí gangan tó mú ìlú Ògbómọ̀ṣọ́ dúró, tó fẹsẹ̀ méjèèjì dúró símsím. Ṣé kó dàbí ìgbà tẹ́ fẹ́ ti Ògbómọ̀ṣọ́, ẹ fẹ́ ti wó lulẹ̀, tọ́lọ́run ò sì ní gbà fún yín, tí ò ní gbà fẹ́ nìkankan yín. Digbidigbi l'Ògbómọ̀ṣọ́ dúró títí láéláé, òkè lókè lẹ́yẹ ń fọhùn. Ẹ̀yin náà wo àárín yẹn, ẹ wà àárín yẹn. Ṣùgbọ́n tó wá wà lẹ́yìn tí mo fẹ́ kó yé wa ni wípé lára àwọn bàbá àṣàlẹ̀, gẹ́gẹ́ bá Alhaji Mọ̀nsúrù Àjídé ti jẹ́ bàbá àṣàlẹ̀ fún Lèmọ́mù Àgbà Yunus Taliat, àwọn èjìká ni tí ò jẹ́ ká sọ bọ́. Bẹ́ẹ̀ náà ni àáfàá tí wọ́n ń sọ̀rọ̀ yìí náà jẹ́ èjìká tí ò já sọ bọ́ fún Lèmọ́mù Àgbà Yunus Taliat, tó dúró tì digbidigbi pé wọn ò ní rí yọ. Ṣùgbọ́n bàbá yìí ti ń bá a wí níta gbangba báyìí, wọ́n ti ń sọ kòrókòró ọ̀rọ̀ fún un wípé wá sí jákujàku tó lọ ṣe sí ẹbí Alhaji bàbá wa Muyideen tán olóògbé, tó lọ sọ yẹn, tó ń sọ̀rọ̀ jákujàku wípé àwọn ọmọ wọn tí wọ́n mọ́ kọrin èyí tí bá ń kọrin ọjọ́ bàbá kò sí kí wọ́n kò sẹ́yìn, pé ṣé táàmù tẹ́ kọ́ sọrú yẹn nìyẹn. Lẹ́yìn ìjó lọ́pọlọ wà sí ìgàn ṣíṣe, kò lọ́pọlọ ẹ̀, kò lọ́pọlọ rẹ̀, kò lọ́pọlọ rárá, kò nímọ̀ rẹ̀. Eléyìí ò fi tìlí mọ́ àpáàtì fún wọn ń fa iṣu pọmọlé ni kì í sọmọlé. Eléyìí ò fi tìlí mọ́mú o. Kọ́lọ́wọ́n bá wa yọ pẹ̀lú rọrùn ni o. Kọ́lọ́n kọ́ bá wa yọ èyí tó dòǹdò wípé àfi kó gun ọ́ ṣẹlẹ̀, àfi kí wàá lọ ṣẹlẹ̀ yìí, àfi kí l'Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ ọ́ dàrú. Ó wá ń fa àwọn èèyàn joyè káàkiri kó lè rí àwọn tí ọmọ tì lẹ́yìn. Ìwọ́n ń wo àwọn tó fi jẹ́ náà ní ọmọ pọ́ìntì ẹ̀ fún o. Ìwọ́n ń fa àwọn èèyàn joyè ń dílé lórígun lórígun ìlú káàkiri. Ìyẹn ò mú èèkàn rẹ lọlẹ̀. Ó lè rí taproot nílùú Ògbómọ̀ṣọ́. Èèkàn tí ó fìdí múlẹ̀ gidi tí ó lọlẹ̀ súngbọ́ndù ò lè rí láéláé, torí wípé ọ̀nà èrú ló fi wọbẹ̀. Gbogbo wa láti pé fún ẹ pé kò ṣàlàyé ara ẹ̀, ò lè ṣàlàyé. Ó sì wá fèrú gbàbùkún tó wá lọ fẹ́ lò wọ́n fẹ́ máa lò lọ títí láéláé, kò lè ṣeé ṣe, wàá kúrò ńbẹ̀. Gẹ́gẹ́ bí táwa ń sọ, ara àwọn alátìlẹyìn Lèmọ́mù Yunus Taliat, àwọn gan tí ń fàbùkù kan o. Wọ́n ti ń sọ yí pé kò fi tì nípò Lèmọ́mù yìí ò kọ́ lọ́pọlọ àti gbé o, wípé ipò tó wà ńbẹ̀ yìí ipò ńláńlá ni. Gbogbo ẹni tó bá sì wà ńbẹ̀ gbọ́dọ̀ mú rẹ̀ nímú ńláńlá ni. Tó bá ti wá ń fojú kékeré wo ara rẹ̀, tí ń sọ̀rọ̀ kékeré, tí tó mú kò náà yẹ́bẹyẹ̀bẹ, ẹ wọ́n padà tí kò ńbẹ̀ náà ni. Wọ́n tí kò ń bí eléyìí kọ̀sọ́gbọ́n tó fẹ́ dá sí i. Àpáàtì fún pé wọ́n ń dùn pé ọmọ ẹbí Ayílára kì í ṣe bí Ayílára, ìyẹn ọ̀tọ̀ yóò jáde lọ́nà yẹn. Ẹlẹ́ẹ̀kejì kókó ti ni pé lèmọ́mù yìí gẹ́gẹ́ òfin tirẹ̀, lèmọ́mù àgbà yìí kò mórí mọ́mbà níyẹn lò. Ó yẹ kó padà kó tún lọ tún ẹ̀kọ́ kọ́. Sàtífíkẹ́tì ẹ̀ ń pọ́ níyẹn tẹ́ ń pọ́ níyàwó ọ̀já yẹn rẹ̀, ó yẹ kó lọ kọ́ bí ẹ ṣe ń lo ìmọ̀, kó lọ fún kọ́ọ̀sì ẹ̀ lọ́dún 10 tó wà nílẹ̀ nìyẹn, kó fi ipò yìí sílẹ̀ wọ́ọ́rọ́wọ́. Ibi tó bá a dé yìí, tó bá a jẹ́ dé yìí, ó ti tó. Kó fi ipò lẹ̀ fáwọn onípò wọn, kó fòye lẹ̀ fáwọn olóyè, kó jẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ sinmi. Torí gbogbo ọ̀nà ní ọkùnrin yìí rìn láti pé kí wàhálà ó ṣẹlẹ̀, kógun ó ṣẹlẹ̀, a sì ní rí nílùú Ògbómọ̀ṣọ́. A ò ní rógun, a ò ní rí wàhálà, a ò ní rí fìtínà nílùú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ọba máa fi sọ rẹ̀ sọ wa, a máa da ààbò rẹ̀, a máa fi bò wá. Bẹ́ẹ̀ ni, àmì àṣẹ. Fọ́nrán yẹn ń play rẹ̀ fún yín, ẹ̀yin náà fojú ara yín ẹ̀ fi rí báyìí. Ìkan lára àwọn igi lẹ́yìn ọgbà Lèmọ́mù Yunus Taliat ló ṣe fọ́nrán náà, tó sì bá aṣọ tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, tá a bá tún wò tá a bá wò parí fídíò yìí gan náà, bàbá yìí tó ń fọgbọ́n sọ̀pọ́ọ̀tì rẹ̀ pé ọ̀tọ̀ ni tó fẹ́ wí, bó ti yẹ kó wí nìyí. Ìgbà bá ti sòótọ́ ọ̀rọ̀ síwájú, kí tó ní ká tó máa gbé lẹ́yìn, kí tó ní ká tó máa gbé lẹ́yìn. Lèmọ́mù Àgbà Yunus Taliat ọ lọ ọ̀sọ́gbọ́n tó fẹ́ dá sí, kò rógùn ẹ̀ ṣe. Ọlọ́run ọba ò lè gbà fún un, ó máa kúrò lórí ipò náà. Dá eléyìí, ó ti kọ́ ẹ̀yin Ògbómọ̀ṣọ́ lọ́gbọ́n. Yáà, ó ti kọ́ yín lọ́gbọ́n o. Ọ̀rọ̀ Lèmọ́mù Àgbà Yunus Taliat ó ti kọ́ yín lọ́gbọ́n gidi o. Ẹ rí i pé mo ti sọ̀pọ̀lọpọ̀ fọ́nrán sẹ́yìn o. Òótọ́ ọ̀rọ̀ ni tèmi ń sọ o. Èmi ò dẹ̀ kí ń wojú èèyàn sọ òótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ lélẹ́yìí pẹ́ńbélé o. Ẹ̀yin Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ àpèrè Ṣọ̀ún, àpèrè Ṣọ̀ún lápapọ̀, kò sí fìlà forí adé bàbá kádé ọpẹ́ lórí kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀. Bàbá wa HIM Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Dóòkè ṣègbà tiyín ìní wọn gbé pàṣẹ fún Lèmọ́mù Àgbà Yunus Taliat. Kìí ṣègbà tiyín ni o, kìí ṣègbà tiyín ni. Gbogbo wa la mọ̀ kedere pé ìgbà bàbá wa olóògbé ọba Jimoh Ajagungbadé kẹta, kọ́lọ́nkọ́ dẹ̀dẹ̀ fún bàbá. Wọ́n dẹ̀ ní kéésẹ̀ bí bàbá náà, bàbá ti darúgbó.
Bàbá ti dàgbàlagbà. Bí bàbá ṣe máa béèrè pé ta ni bàbá tiẹ̀, tí wọ́n ṣèwádìí ohun gbogbo yékéyéké. Àgbà ti dé, arúgbó ti dé. Di àwọn tó dárúkọ rúkèrúdò yìí lẹ̀, wọ́n ní wọ́n tó gbé ìgbẹ̀yìn bàbá díẹ̀díẹ̀. Gbogbo béèrè tí wọ́n bá ń béèrè, wọ́n ní ọ̀tọ̀ ni tí wọ́n fi ń dáhùn rẹ̀. Ọ̀rọ̀ ti dé bí o tọrọ o, ẹ jẹ́ ká bára wa sọ tọrọ o. Irú eléyìí ò ní wáyé mọ́ o. Gbogbo ẹni tẹ́ bá fi joyè, ẹ gbéyẹ̀wò, ẹ gbọ́n yẹ́bẹ́yẹ́bẹ́. Kí mọ̀lẹ́bí gan, gbogbo mọ̀lẹ́bí tí ń joyè l'Ógbómọ̀ṣọ́, ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí, ká bára wa sọ tí ń jò ti tọrọ. Ẹ má jẹ́ kí irú eléyìí kó ṣẹlẹ̀ mọ́ láéláé. Ọlọ́run nígbà Sátánì ò ní ráyè wọlé sí i lára mọ́ o. Sátánì pọ́nbélé leléyìí tó wà nílẹ̀ yìí. Sátánì pọ́nbélé ni, kò sí tó fi yàtọ̀ sí Sátánì. Àpèrè Ṣọ̀ún lábẹ́ bàbá wa Ọba Fọlábí Ọlá Oyèládùn ní Ghandi Orúmọgẹ́gẹ́ ẹ̀ta, gbogbo àwọn ìjòyè lápapọ̀, gbogbo àwọn àgbààgbà ìlú lọ́kùnrin lóbìnrin, gbogbo àwọn olórí ẹgbẹ́, olórí ẹgbẹ́, olórí ẹbí, olórí ẹbí, ẹ dákun, ẹ ṣàkíyèsí gidi, ẹ ṣàkíyèsí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ẹ má jẹ́ kí irú nǹkan báyìí kó tún ṣẹlẹ̀ mọ́ láé. Tásìkò oyè jíjẹ kan bá dé, táwọn báwọn èèyàn wá, táwọn báwọn èèyàn wá tí wọ́n jẹ́ ọmọ bíbí, tí wọ́n pọ́ ọmọ bíbí làwọn, ẹgbẹ́ wọn yẹ̀wò látòkèdélẹ̀. Ẹgbẹ́ wọn yẹ̀wò, ẹgbẹ́ wọn yẹ̀wò. Á sì ń rọ àpèrè Ṣọ̀ún, ẹ dákun. Wọ́n ní n tó tó fẹ́ẹ́ fà ní wípé wọ́n lọ́sẹ̀ 2 àbọ̀sẹ̀ kan wọ́n fún wọn kó fi produce lèmọ́mù. Appropriate time ẹ fún wọn kí wọ́n ráyè ṣe gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá ṣe, gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá ṣe lórí àwọn láti ṣèwádìí ọmọ ẹbí wọn, láti fa ẹni tí ń jẹ́ òríjínà wá sínú ààfin tí ò ní sí wàhálà. Ẹ má jẹ́ ká tàn, ẹ má jẹ́ ká fi gbogbo, ẹ má jẹ́ ká pọ̀rọ̀ sọ wàhálà lèyí tó wà nílẹ̀ yìí. Ọlọ́run ló gbé wa borí rẹ̀. Lèmọ́mù Yunus Taliat kò lóhùn òkógun wọ̀lú Ògbómọ̀ṣọ́, òun ká ti mọ̀ pé òun èso ọmọ ìlú ló fi ń sọ fún yín wípé Ògbómọ̀ṣọ́ wà lórí gunpowder. Só lè jọmọ bíbí inú ìlú Ògbómọ̀ṣọ́ kó lórú èdè yẹn? Wọ́n ní bóyìnbó bá fẹ́ lọ iṣu àga ni eléyìí múra pé kógun ọwọ́lú ni. Ọlọ́run ní gbà fún gbogbo wọn. Ojú ó tì wọ́n nígbẹ̀yìn láfi ń kígbe pé kí wọ́n túbá lọ́dọ̀ Ọlọ́run, kí wọ́n yọwọ́ nù wàkíwà, kó mú báírò kó padà, kó mú un lọ sáàfin, kó lọ resign fúnra ẹ̀ padà kóhun ò ṣe mọ́, kó gbọ́ pàṣẹ kalẹ̀, kó gbọ́ pàṣẹ kalẹ̀ o. Tipá kọ́ lóye, tipá kọ́ lóye lè mọ́mú wọn láwọn ọ̀fẹ́ ọmọ wọn, ọ̀fẹ́ ọmọ nìyẹn. Wọ́n fagídí ṣe, wọ́n fagídí ṣe. Wọ́n ní ọ̀tẹ̀lé mọ̀lẹ́bí lọlé kọ́ lọ yanjú ọ̀rọ̀ ọkọ̀ ò lọ. Sọba wa kéré nu ayé ni, sápẹ̀rẹ̀ sọ̀hún kéré nu ayé ni, ṣé bàbá wa gangan personality wọn tó kéré nu ayé ni? Mélòó ni ẹ gan Lèmọ́mù Yunus Sasa, mélòó lára rẹ̀? Àwọn tó sì fẹ̀yìntì yìí ní ń dá wàhálà lẹ̀, àwọn tó lọ fi ṣegi lẹ́yìn ọgbà yìí ní ń dá wàhálà kalẹ̀. Gbogbo bó ti wá lè wù kó rí, gbogbo ti lè wù kó tó, ó kú níbẹ̀ ní at last. Wàhálà kankan ò sì ní ṣẹlẹ̀ nínú Ògbómọ̀ṣọ́, ogun kankan ò ní ṣẹlẹ̀. Ìfọkànbalẹ̀ tí Ògbómọ̀ṣọ́ wà náà ló fi sílẹ̀ sí. Kókó ònú mọ́sálásí àti pàrọwà, ẹ lọ kọ́ mọ́sálásí tí yẹn kú ònú mọ́sálásí ọjà gbó, ẹ kú òbí mọ́sálásí ọjà gbó, ẹ kú òǹbẹ́, ẹ kú òǹbẹ́, ẹ kú òǹbẹ́, ẹ kú àǹgára yín kúrò ńbẹ̀. Ẹ dá pàṣẹ padà sáàfin, ẹ dá ọ̀pá àṣẹ padà. Má gbàgbé láti mú báírò dání. Bọ́ọ̀dẹ̀ gbàgbé báírò ń bẹ nú àfin, wọ́n fún ẹ báírò resign kú òǹbẹ́ wọ́rọ́wọ́. Ìlú òfin ọmọ, gbogbo èèyàn òfin ọmọ, àwọn èèyàn ti padà lẹ́yìn, àwọn alátìlẹyìn rẹ gan ti padà lẹ́yìn ẹ. Ojú ti tirọ́, ojú ti tirọ́. Màá play fọ́nrán kan fún yín sí ìkẹlẹ́ mọ̀ pé ilé mọ́mí Yunus Sẹ́lẹ̀ gbogbo ìgbà ní sì sọ, gbogbo ìgbà, gbogbo ìgbà ní sì sọ pọ̀ tí inú mi dùn wípé ìkan lára àwọn alátìlẹyìn rẹ̀ náà wọ́n ti sọ ọ́ta gedengbe wípé léyìí ọ̀yẹ́ lè mọ́mú àgbà. Òwe wọ́n fi sọ, òwe wọ́n fi sọ. Analysis ń bọ̀ lẹ́yìn fídíò yìí. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ á fọ yẹ́bẹ́yẹ́bẹ́, á tú yẹ́bẹ́yẹ́bẹ́, á sọ̀túnmọ́ rẹ̀, á sọ̀túnmọ́ rẹ̀ o. Ẹ jẹ́ ká lọ wo fídíò náà.
Ọjọ́ orí máa ń challenge èèyàn. Ní bàbá wa Muyideen Àjàní Bello, ọgbẹ́ ọgbẹ́ ń bẹ lára wọn lọ́wọ́, Ọlọ́run nìkan ló lè bá wọn wẹ̀. Ká tún máa wá sọ òkú ọ̀rọ̀ míì sí wípé ẹ̀yin ọmọ ọ̀rọ̀ Muyideen Bello, iṣẹ́ tí bàbá ń ṣe ni kẹ́ ẹ máa lọ ṣe o, ẹ má ya akọrin o. Ọ̀rọ̀ náà lọ́dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n, ó dà gẹ́gẹ́ bí ẹni tí ń yọ̀ọ̀yàn ni o. Kọ́rọ̀ tó lè di wípé a máa ṣe correction gbangba fún èèyàn tá a pé a kọ́ pé sí kọ̀rọ̀ náà a bọ̀ ń tàn wí.
Àsìkò tọ́lá bá ń kànyàn lọ́wọ́, a kì í máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ gbóná síbẹ̀. A máa ṣọ́ mú òdùká tó sọ̀rọ̀ ni. Akínyìn ẹ̀yọ́ ọmọ olókùú, iṣẹ́ tí bàbá yín ṣe iṣẹ́ wáàsí ni o. Bàbá yóò ń ṣiṣẹ́ orí o, Ọlọ́run ó ṣàánú yín, yóò dúró tì yín o. Ṣé àwọn pé mẹ́sẹ̀jì náà ni èyàn pàṣẹ mẹ́sẹ̀jì náà nu. Àmọ́ ẹ̀yin ọmọ ẹni báyìí, èyí tí ń bá ń kọrin nínú yín, iṣẹ́ bàbá rẹ̀ kọ́ ní í ṣe, àjásí pé ọ̀rọ̀ náà ti gbóná. Bàbá tó ṣe kálùmọ́ ṣàádà tí wọ́n fi kú, lẹ́yìn wá ń sọ ipí ọmọ náà ni, kí ni ó gbẹ̀yìn tí yín náà? Ẹ̀yin àfáàtẹ́ sọ pé ẹ mọ̀ kí ẹ mú wá, ẹ mú nọ́ọ̀sì ẹ̀ wá, ẹ má dìísì ẹ̀ wá tó sọ wípé ẹ má ṣe sàrá àfókù o, ẹ má ṣe àdúrà àfókù o, ẹ mú wá kárí. Àwa ń ṣe, à ń ṣe bí ká sọ wípé àwọn tí ó kú ni wọ́n ń kú yẹn o, àwọn ò ní kú. Àkànṣe àdúrà fún bàbá wa Sheikh Dr. Muhammad Mohideen Ajani Bello, bàbá dáadáa. Ẹ rí i pé n tó gbòde náà ní ìsinmi pé ìwáyé bàbá yìí ariwo ni, ìgbélé ayé bàbá yìí ariwo ni, ìpadà lọ́dọ̀ Ọlọ́run ariwo ni, nítorí pé gbogbo ayé wọn kò sí tí wọ́n fi ṣe ju tọlọ́run lọ lójó orí bẹ́ẹ̀. Àmọ́ àwa padà rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń dunnú, tí wọ́n ń há iná, ẹnìkan mọ iná, ẹnìkan mọ kíní kan lórí pé bàbá yìí kú. Ẹni tó bá sì ń ṣe ń rìn ní ojúpọ̀nà ayé kò tí ì lè sọ ní tí ó gbẹ̀yìn tòun náà. Àfáà ní alimọ́ọ̀tù báábùn wa kullu nasi dahiluhu.
Alimautu babun wa kullu nnasi dakhiluhu. Ya laita shi'riya ba'da
Alimọ́ọ̀tù máa.
Daru.
Gbogbo wa wá ń ṣe bí ká sọ wípé àtẹ ẹ̀ ní kú mọ́. Àwọn à ń fi kú yọ bàbá tó já sí pé ìgbélé ayé ẹ̀ láti kékeré tọ́lọ́run tànábì ni.
Alimautu babun.
Àdàwà ń ṣe, à ń ṣe bí ká sọ wípé àwọn tí ó kú ni wọ́n ń kú yẹn o, àwọn ò ní kú mọ́.
Wa kullu nnasi dakhiluhu.
Èyí tó já sí pé àwa náà ta wà lórílẹ̀ ayé, a ò lè fọwọ́ sọ̀yà irú ikú tí ó pa wá, ibi tá a kú sí, orí òfurufú ni, inú igbó ni, omi ni, inú omi ní àjà sí ni, ẹja ni ó jẹ wá ní a ò mọ̀, mọ́tò ni ó pa wá ní a ò mọ̀, a ó jóná kú ní a ò mọ̀. Àà gbogbo ẹni bá ṣe rìn, Abá Abdulrahmani, gbogbo ẹni bá ṣe rìn lórí ilẹ̀ ayé ò lè fẹ́ nìkankan ṣe yẹ̀yẹ́ o.
Allahu Akbar. Gbogbo ẹni tó bá ṣe ń rìn lórí ilẹ̀ ayé kò lè fẹ́ nìkan ṣe yẹ̀yẹ́.
Ibi bàbá parí iṣẹ́ tí wọ́n sí ni wípé wọ́n ń béèrè kí lọ́jọ́ òní, wọ́n ní Monday. Kí lọ́jọ́ òní, wọ́n ní Tuesday. Kí lọ́jọ́ òní, wọ́n ní Wednesday. Kí lọ́jọ́ òní, wọ́n ní Thursday. Ìjọ Àlàmísì ó wá dijọ́ Jímọ̀. Àwọn ọmọ wọn lọ kí wọn, bàbá wa ń béèrè pé kí lọ́jọ́ òní yìí gangan, wọ́n ní ọjọ́ Jímọ̀. Bàbá ní alhamdulillahi.
Pé àdéhùn àbí kò ní pé.
Ah ah, bàbá ní alhamdulillahi. Wọ́n wá ṣàdúrà fún gbogbo àwọn ọmọ, wọ́n wá ju ọsùn wọn báyìí. Bàbá wa ń ṣe kálùmọ́ ṣàádà. Bàbá tó ṣe kálùmọ́ ṣàádà tí wọ́n fi kú, lẹ́yìn wá ń sọ ipi ọmọ náà ni, kí ni ó gbẹ̀yìn tí yín náà? Alimọ́tò báàbù wa kullu nasi da'iluhu.
Nnasi dakhiluhu.
Àfáàní ya laita shi'riya ba'da al-mawti ma dar.
Ba'da al-mawti ma daru.
Al-mawti. Ẹ dákun, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Àṣà bàbá wa ìmọ́mọ́ àgbà nílùú Ọ̀fà, a ní ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ilẹ̀ ń yọ̀ o, ilẹ̀ ń yọ̀, ẹ̀yin èèyàn yìí, ilẹ̀ ń yọ̀, ẹ má yọ̀ ọ̀yọ́. Bàbá wa Sheikh Farouk Al-Miskin Billah, Mufti Diyar, bàbá ní à ayé yìí kì í máa ń ṣe àwa lọ. Ẹ̀yin èèyàn, ẹ má yọ àwọn èèyàn. Gbogbo èèyàn tí wọ́n rò ń pé òun wúwo lé ní àwọn èèyàn ni ó padà gbé. Mufti Diyari lórí bẹ́ẹ̀. Bàbá wa Mudiru Markaz OON, bàbá àgbà, bàbá ní à tún ti wá rí àwọn tí wọ́n ń pín iná dẹ̀ làwọn ń pín ní ìsìn yìí. Ẹ jẹ́ ká gbọ́n léèrè yìí pé sáwọn náà ti pín àlùjànnà àbí wọ́n ti pín àlùjànnà fún wọn.
Ẹ jẹ́ ká bi wọ́n léèrè ìpé sáwọn náà ti gba sàrúsíkẹ́ẹ̀tì àlùjànnà wọn ni, àbí wọ́n ti pín ìwé àlùjànnà fún wọn tí wọ́n ti dá wọn lójú pé àlùjànnà làwọn náà wọ̀.
Èmi wá ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń fi kú yọ àwọn èèyàn wípé Ẹni tí ò bá tí kú ò tí ìmọ̀rúkú tí ó pa òun o. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹni tí ò bá tí ìwọ ẹ̀wọ̀n, má fi ẹlẹ́wọ̀n sí yẹ̀yẹ́, ẹ̀wọ̀n ló kú sí ni, ojú òfurufú ló kú sí ni, inú igbó ló kú sí ni, òun rìn lọ́wọ́ ní rí ẹni ò mọ̀.
يا ليت
Yá lè tẹ̀sí rí àbádẹ́lì mọ́t.
دلموت ما داروا يا ليت شعري بعد الموت ما داروا.
Àbáwá ayátù, gbogbo ẹni bá fẹ́ máa sọ̀rọ̀, ẹ má jẹ́ kọ́lá gùn wá lójú. Gbogbo àwọn àfáà, gbogbo àwọn àfáà, ẹ má jẹ́ kọ́lá ogun wá lójú.
Gbogbo àwọn àlùfáà, ẹ má jẹ́ kí ọlá ogun wá lójú.
Ọlọ́run ni ẹ jẹ́ ogun wá lójú o.
Ọlọ́run ní kẹ́ ẹ jẹ́ ogun wá lójú o.
Ẹ má gbé ọlá síwájú, Ọlọ́run ni kẹ́ ẹ gbé síwájú.
Allah.
Ẹ wá gbé ọlá sẹ́yìn. Tẹ́ ẹ bá ti rí ọlá, ẹ ò ní ṣìṣe. Tẹ́ ẹ bá ti rí Ọlọ́run níwájú, tẹ́ ẹ bá ti rí Ọlọ́run níwájú, ẹ ò ní ṣìṣe. Àmọ́ tẹ́ ẹ bá ti gbé ọlá síwájú, ẹ máa ṣìṣe torí pé ẹ ní Ọlọ́run mọ́.
Tí ẹ bá ti gbé ọlá síwájú, ẹ máa ṣiṣẹ́, ẹ̀ ní rí Ọlọ́run ọba mọ́. Ọlọ́run ní kẹ́ ẹ gbé síwájú, kẹ́ ẹ yẹ kó máa wà níwájú yìí o.
Oríṣiríṣi mẹ́sẹ̀jì ló ń wá sórí tí a bá fẹ́ ṣe correction fún èèyàn, èèyàn máa ń ṣọ́ mùdù èèyàn. Àwọn tí ọgbẹ́ ṣá lọ́wọ́, tí ẹ̀yìn wọn fọ́ ní bàbá wa Muyideen Àjàní Bello, ọgbẹ́ ń bẹ lára wọn lọ́wọ́, Ọlọ́run nìkan ló lè bá wọn wẹ̀. Ká tún máa wá sọ òkú ọ̀rọ̀ míì sí wípé ẹ̀yin ọmọ ọ̀rọ̀ Muyideen Bello, iṣẹ́ tí bàbá ń ṣe ni kẹ́ ẹ máa lọ ṣe o, ẹ máa ya akọrin o. Ọ̀rọ̀ náà lọ́dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n, ó dà gẹ́gẹ́ bí ẹni tí ń yọ̀ ọ̀yàn ni o. Wíbẹ̀.
Ó gbà gẹ́gẹ́ bí ẹni tó ń yọ̀ọ̀yàn ni fún ẹni tí nǹkan ṣe ẹ̀ṣá lọ́wọ́, tójú egbò náà ò tí ì jiná, tó jẹ́ pé Ọlọ́run.
Afáàní látẹ́gbìlá nàṣàbọ̀lì kàlámì.
لا تغفلا سبب الكلام ووقته.
Wọ́n kítàhù. Afáàní máa ya fọ́nú tó wọ́n fẹ́ báyàn sọ̀rọ̀, ṣọ́mùdú ẹ̀ dáadáa.
لا تغفلا سبب الكلام
Sababul kalami.
ووقته.
Àsìkò tá a báyàn sọ̀rọ̀, in tó fa in tó mú ọ̀rọ̀ wá, kọ́rọ̀ tó lè di bí pé a máa ṣe correction gbangba fún èèyàn, tá a pé a kọ́ pé sí kọ̀rọ̀ náà, a bọ̀ ń tàn wí.
والكيف والكم والمكان جميعا والكيف والكم والمكان جميعا.
Abábùrámánì. Ọ̀rọ̀ tí ó bá èèyàn nínú jẹ́, tó jẹ́ sí pé tí èèyàn bá ń gbọ́ lágbọ́ tún gbọ́, inú èèyàn ò ní dùn, inú ọmọ èèyàn ò ní dùn, inú ẹni tí wọ́n sọ sí ò ní dùn, inú mọ̀lẹ́bí ò ní dùn, a kì í máa sọ, a kì í máa sọ. Ó dẹ̀ nígbà àsìkò tára bá ń kàn èèyàn lọ́wọ́, a kì í máa sọ̀rọ̀ ọ̀rọ̀ gbóná síbẹ̀. A máa ṣọ́ mú òdùká tó sọ̀rọ̀ ni. A kì í ẹ̀yàn ọmọ olókùú, iṣẹ́ tí bàbá yín ṣe, iṣẹ́ wáàsí ni o. Bàbá yìí ò ń ṣiṣẹ́ orí o. Ọlọ́run ó ṣàánú yín, yóò dúró tì yín o. Ṣé àwọn pé mẹ́sẹ̀jì náà ni èyàn pàṣẹ mẹ́sẹ̀jì náà nu. Àmọ́ ẹ̀yin ọmọ ẹni báyìí, èyí tí ń bá ń kọrin nù yín, iṣẹ́ bàbá rẹ̀ kọ́ ní í ṣe, àjásí pé ọ̀rọ̀ náà ti gbóná.
لا تغفلا الكلام ووقته.
Mò ń bẹ Mò ń bẹ gbogbo àwọn tọ́rọ̀ náà bá gbóná lára ẹ̀, dákun, mò ń bẹ̀ wá, mò ń bẹ̀ wá. Ipò ń gbà mí, ọjọ́ orí máa ń challenge èèyàn. Ipò tó wáyé kí ọmọ 70 èèyàn wà, àbí ọmọ 80 èèyàn tá ká fi síbẹ̀, àbí ọmọ 60 èèyàn tá a bá fi ọmọdé síbẹ̀ ń gbà míì, tí ò bá ti rí rẹ̀ bí àgbàlagbà, tí ò sì rí kù rẹ̀ bí ipò àgbàlagbà, tó ń rí gẹ́gẹ́ bí ipò ọmọdé, ìjẹ́ ọmọdé yẹn ó máa padà ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Allah.
Yóò máa sọ̀rọ̀ ọmọdé lẹ́ẹ̀kọ̀ọ̀kan gbà míì.
Allah.
Lódodo tó fẹ́ sọ ni wípé ilé ọlá o, ilé ńlá o, nílé bàbá Muyideen Bello o. Iṣẹ́ yìí ni bàbá ń ṣe, iṣẹ́ wáàsí ni bàbá ń ṣe, ni bàbá ń fi lóókọ o, làwọn èèyàn fi gbá ti bàbá yín o. Iṣẹ́ yìí ni kẹ́ ẹ padà sí o, ẹ má ṣiṣẹ́ báyìí o. Àmọ́ àsìkò tára ń kàn èèyàn lọ́wọ́, tó já sí pé omi bàbá yìí ni wọ́n ń lò, orúkọ bàbá yìí ni wọ́n ń lò, ipò bàbá yìí ni wọ́n ń lò, ìràwọ̀ bàbá yìí ni gbogbo àwọn yìí ń lò káàkiri, ẹ̀yẹ náà wá fò lọ́kò ńlé wọn tí ò sì lè padà síbẹ̀ mọ́ láéláé.
والكيف والكم والمكان جميعا والكيف والكم والمكان جميعا.
Àwọn Abdulrahmani, bí ó bá padà síbẹ̀, wọn ò ní pè ní Muyideen Àjàní Bello.
Allahu tí ó bá padà síbẹ̀, kì í ṣe bá wa Àjàní bá ń lò Muhyiddin mọ́.
Wọ́n sọ wípé ọmọ Bàbá wa Muyideen Bello ni wọ́n ní pè ní bàbá Muyideen Bello mọ́.
Allahu Akbar.
Nípàdé eléyìí, àwọn ṣe fìdáò. Àdísì ànábì ní ọ̀gá wa kì í sọ̀sọ́kúsọ, oúnṣẹ́ ńlá kì í sọ̀sọ́kúsọ. Eré àmúwà muwákàkún bídùwáyí wọ́sọ̀dà àkàtì. Ọ̀gá wa sọ wípé ẹ ṣàdúà, ẹ kẹ́ àwọn òkú yín pẹ̀lú àdúà àti ìṣe sàrà. Níjọ́ Olúwa ní ká ṣe? Àfà, ẹ̀yin tẹ́ ẹ sọ ẹgbẹ́ kò sí tó ń jẹ́ fìdáò. Wàlímà ní òsí, afẹ́fẹ́rìtì ní òsí fún òkú. Ká wá máa wá jó, ká máa wá yọ̀, ká pe léré, ká máa nkárá, ká máa jó lọ, ká máa jó bọ̀, ìyẹn ni òsí ń bẹ̀. Àmọ́ àdúà ká ṣe fìdáò, a lè ṣe ń jọ́ tó kú bá kú, a lè ṣe ń jọ́ kejì, a lè ṣe ń jọ́ kẹta, a lè ṣe ń jọ́ kẹrin, a lè ṣe ń jọ́ karùn-ún, a lè ṣe ń jọ́ kẹfà, a lè ṣe ń jọ́ keje, a lè ṣe ń jọ́ kẹjọ, a lè ṣe ń jọ́ kẹsàn-án, a lè ṣe ń jọ́ kẹwàá, a lè ṣe ń jọ́ kọkànlá. Oníjọ́ kọkànlá làwọn fẹ́ ṣe yìí, ó di jọ́ kọkànlá tí bàbá kú.
Allahu Akbar.
Ẹ lè ṣe ọgbọ̀n títí yípo, títí yípo ní wọ́n fi ní ká máa ṣàdúrà fáwọn òkú wa. Kì í ṣe jọ́ kan ni wọ́n yà sọ́tọ̀ fókù. Eré àmúwà muwá takùn bí duwa yìí wọ́n. Ẹ̀yin àfáàtẹ́ ẹ sọ pé ẹ mọ̀ kí ẹ mú wá, ẹ mú nọ́ọ̀sì ẹ̀ wá, ẹ má bí ìsì ẹ̀ wá tó sọ wípé ẹ má ṣe sàrà àfókù o, ẹ má ṣe àdúrà àfókù o, ẹ mú wá kárí. Ẹ ò lè rí mú wá nínú Kùránì, ẹ lè rí mú wá nínú àdìsí ẹ Jáfárù iná ẹ̀ máa wí, ìkànṣe iná ẹ̀ máa wí, ó dẹ̀ níbi ẹ̀ náà ti bá dé. Nípàdé eléyìí, a ṣe fìdáwò fún bàbá wa Sheikh Muhyiddin Ajani, ní orúkọ bàbá wa President General League of Imams and Alfas nílẹ̀ Yorùbá, ní orúkọ bàbá wa Secretary General League of Imams and Alfas nílẹ̀ Yorùbá, àti ní orúkọ bàbá wa Sheikh Habibullah Adam Al-Alori OON ní ilẹ̀ Yorùbá, à ń kí gbogbo àwọn fámìlì bàbá wa Sheikh Muhyiddin Ajani Bello pé wọ́n kú ara fẹ́ra kù. Àjọ pàdé láti jẹ́ náà pẹ̀lú àṣẹ tọlọ́hun, pẹ̀lú ògo tọlọ́hun. Ọlọ́run sì ní dalé wọn rú. Bàbá ìmáàmù nílùú Ìbàdàn, bàbá wa gbọ́tọmọ kékeré, bàbá, Olúwa kó ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́, jẹ́ kárí àlàáfíà yín lò pẹ́, kárí ẹ̀mí yín lò pẹ́. Ẹ̀yẹ́ mọ́ ìyá mi tẹ́ ẹ jẹ́ oníwàásí, ẹ dákun o, ọ̀rọ̀ ní àsìkò tí yẹn máa ń sọ o. Ọ̀rọ̀ tí yẹn bá tó bá yẹ kí yẹn sọ lóru, tí yẹn bá sọ lọ́sàn-án yóò di wàhálà. Ọ̀rọ̀ tó bá sì yẹ kí yẹn sọ ní ọ̀sán, tó bá sọ ní òru yóò di wàhálà. Ọ̀rọ̀ òru a kì í sọ lọ́sàn-án, ọ̀rọ̀ ọ̀sán a kì í sọ lóru o. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.